Ọ̀pọ̀ ọmọ Yorùbá tòótọ́ ni wọ́n ti ránṣẹ́ sí olóko orílẹ̀-èdè yìí tó tún jẹ́ ojúlówó ọmọ Yorùbá tòótọ́, eyín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí gbajúgbajà akọni ọmọ Yorùbá ní tó tún jẹ́ ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ Adéníyì Májàsọ́lá Ìgbòho, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ìgbòho Òòṣà, Ìgbòho Babádámì, lórí bí wọ́n ṣe ní bó bá jẹ́ òótọ́ ó ní wípé ìjọba àpapọ̀ lábẹ́ Tinubu fún rẹ̀ kò tí ì gbẹ́sẹ̀ kúrò lórí àwọn owó Sunday Ìgbòho tó wà nínú àkáǹtì tí wọ́n jẹ́ kó rí owó ẹ̀ ná, tí wọ́n kò sì tún jẹ́ kó lè rìn fanda lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n rí bí ẹni tí wọ́n ń wá. Wọn ní àbùkù ńlá ni fún Tinubu tó jẹ́ ọmọ Yorùbá, nítorí pé kò tiẹ̀ nílò kán ṣẹ̀ṣẹ̀ máa sọ ìyẹn fún un kó tó di pé yóò ṣe é. Ẹ rántí pé lọ́dún 2001, lásìkò tí ìjàǹgbara fúnmìnira ilẹ̀ Yorùbá táriwo ẹ̀ tó ń rinlẹ̀ dáadáa tó sì níyì gidigidi nígboro, òun ni àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn ẹ̀ṣọ́ ààbò ìjọba àpapọ̀ lábẹ́ olóògbé Muhammadu Buhari lọ́mọlẹ̀ ọkọ ní ilé olóyè Sunday Ìgbòho tó wà lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́gànjọ́ òru, ìyẹn lọ́jọ́ àkọ́kọ́ ní oṣù kejì ọdún 2021. Níbẹ̀ ni wọ́n ti fi ẹ̀mí èèyàn méjì ṣòfò, tí wọ́n sì bà òbítíbitì dúkìá olówó iyebíye tí wọ́n bà jẹ́. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ló jẹ́ kí olóyè Sunday Ìgbòho kó dèrò ẹni tó ń sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè Benin Republic, kó tó di pé àwọn èèyàn náà mú un kó sì tó gba òmìnira kó tó lọ orílẹ̀‐èdè Germany. Ṣá o, lẹ́yìn ìgbà tí olóògbé Muhammadu Buhari tó ti jáde láyé, tí Tinubu tó jẹ́ ọmọ Yorùbá tó sì ti gba ìjọba, ọ̀pọ̀ ọmọ Yorùbá ló ti ń sọ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Tinubu yóò gbẹ́sẹ̀ lé àwọn owó olóyè Sunday Ìgbòho, owó ojú ògùn ẹ̀ tó ṣiṣẹ́ fún, yóò gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, yóò jẹ́ kí bàbá náà kó lè fi ìrọ̀rùn àti àlàáfíà náà àwọn owó tó ti ṣiṣẹ́ fún láyé ẹ̀. Bẹ́ẹ̀ ìní wọ́n tún jẹ́ kó di mọ̀ pé Tinubu yóò yókun ọ̀ràn lọ́rùn Sunday Ìgbòho, kò ní jẹ́ kán rí bí ọ̀daràn àti ẹni tí ò lè wọ orílẹ̀-èdè bàbá ẹ̀ mọ́. Ṣá onítòdodo, bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá ń kan sára sí Tinubu nítorí pé Sunday Ìgbòho tí ò lè wọ Nàìjíríà lásìkò ìjọba Buhari, ó ti ń wọ Nàìjíríà báyìí, èyí tí wọ́n ní iṣẹ́ Tinubu ní lábẹ́lẹ̀ láti dọ́gbọ́n yọ okùn ọ̀ràn kúrò lọ́rùn Sunday Ìgbòho. Ṣùgbọ́n tó jẹ́ pé bí Tinubu ò ṣe tí ìgbésẹ̀ kúrò lórí àwọn àkáǹtì Sunday Ìgbòho, eléyìí ló máa ń kọ àwọn ọmọ Yorùbá lóminú tó fi ránṣẹ́ tó sì ń bínú sí Tinubu pé kò yẹ kán ṣẹ̀ṣẹ̀ máa sọ ìyẹn fún un. Inú tiẹ̀ ń bí ọ̀pọ̀ èèyàn pé kò yẹ kí Sunday Ìgbòho kó ṣẹ̀ṣẹ̀ wá lọ máa bá àwọn ọba ilẹ̀ Yorùbá tó lọ ń ṣàbẹ̀wò sí láìpẹ́ yìí, pàápàá ní Ilé Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, pé kò nílò kó ṣẹ̀ṣẹ̀ lọ máa bẹ̀ wọ́n pé kán bóun bẹ Tinubu láti gbẹ́sẹ̀ kúrò. Wọ́n lẹ́tọ̀ọ́ Tinubu ní láti gbẹ́sẹ̀ kúrò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí òun àti olóyè Sunday Ìgbòho jọ jẹ́, tí kì í sì ṣe nǹkan tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa sọ tàbí bẹ́ẹ̀ sí lórí ẹ̀.